Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní ọjọ́ kẹsàn-án oṣù kẹjọ ọdún 2025. Àkòrí: Ọlọ́run ṣiṣẹ́ fún ojúrere rẹ. Ìwé orin 307, Gbọ́ Ọlọ́run gbọ́. Ẹ̀kọ́ àkọ́sórí. Àwa sì mọ̀ pé ohun gbogbo ni ó ń ṣiṣẹ́ pọ̀ sí rere fún àwọn tí ó fẹ́ Ọlọ́run, àní fún àwọn ẹni tí a pè gẹ́gẹ́ bí ìpinnu rẹ̀. Ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 28. Bíbélì kíkà. Ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 28 dé 39. Àwa sì mọ̀ pé ohun gbogbo ló ń ṣiṣẹ́ pọ̀ sí rere fún àwọn tí ó fẹ́ Ọlọ́run, àní fún àwọn ẹni tí a pè gẹ́gẹ́ bí ìpinnu rẹ̀. Nítorí àwọn ẹni tí ó ti mọ̀ tẹ́lẹ̀ lé ó ti yàn tẹ́lẹ̀ láti rí bí àwòrán ọmọ rẹ̀, kí ó lè jẹ́ àkọ́bí láàrin àwọn arákùnrin púpọ̀. Àwọn tí ó sì ti yàn tẹ́lẹ̀, àwọn lé ó sì ti pè. Àwọn ẹni tí ó sì ti pè, àwọn ni ó sì ti dá láre. Àwọn ẹni tí ó sì ti dá láre, àwọn lé ó sì ti ṣe lógo. Ǹjẹ́ kí ni àwa ó ha wí sí nǹkan wọ̀nyí? Bí Ọlọ́run bá wà fún wa, ta ni yóò kọ ojú ìjà sí wa? Ẹni tí kò dá ọmọ òun tìkára rẹ̀ sí, ṣùgbọ́n tí ó jọ̀wọ́ rẹ̀ lọ́wọ́ fún gbogbo wa, yóò wá ti ṣe tí kì yóò fún wa ní ohun gbogbo pẹ̀lú rẹ̀ lọ́fẹ̀ẹ́? Ta ni yóò ha ka ohunkóhun sí ọrùn àwọn àyànfẹ́ Ọlọ́run? Ìhà ṣe Ọlọ́run tí ń dáre? Ta ni ẹni tí ń dẹ́bi? Ìhà ṣe Kristi Jésù tí ó kú, kí a ṣáà kúkú wípé tí a ti jí dìde kúrò nínú òkú, ẹni tí ó sì wà lé ọwọ́ ọ̀tún Ọlọ́run tí ó sì ń bẹ̀bẹ̀ fún wa. Ta ni yóò yà wá kúrò nínú ìfẹ́ Kristi? Ìpọ́njú ni, tàbí wàhálà, tàbí inúnibíni, tàbí ìyàn, tàbí ìhòhò, tàbí ewu, tàbí idà? Gẹ́gẹ́ bí a ti kọ pé, nítorí rẹ̀ lé a ṣe ń pa wá kú ní gbogbo ọjọ́, à ń kà wá sí bí àgùntàn fún pípa. Ṣùgbọ́n nínú gbogbo nǹkan wọ̀nyí, àwa ju ẹni tí ó ṣẹ́gun lọ nípa ẹni tí ó fẹ́ wa. Nítorí ó dá mi lójú pé kì í ṣe ikú tàbí ìyè tàbí àwọn áńgẹ́lì tàbí àwọn ìjòyè tàbí àwọn alágbára tàbí ohun ìgbà ìsinsìnyí tàbí ohun ìgbà tí ń bọ̀ tàbí òkè tàbí ọ̀gbun tàbí ẹ̀dá mìíràn kan ni yóò yà wá kúrò nínú ìfẹ́ Ọlọ́run tí ó wà nínú Kristi Jésù Olúwa. Ẹ̀kọ́ Pọ́ọ̀lù Àpọ́sítélì sọ ìyìn iṣẹ́ alágbára kan tó dá lórí ìgbọ́kànlé nínú ìfẹ́ Ọlọ́run. Láìka àwọn ìpèníjà tí a dojúkọ nínú ayé yìí, a lè ní ìfọ̀kànbalẹ̀ pé Ọlọ́run ṣiṣẹ́ ohun gbogbo papọ̀ fún ire wa àti pé kò sí ohun tó lè yà wá kúrò nínú ìfẹ́ rẹ̀. Ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 35. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe jẹ́ olóòótọ́ sí àwọn ẹni mímọ́ ìgbàanì bíi Ábúráhámù, Ísákì, Jákọ́bù, Jósẹ́fù, Mósè àti Dáfídì, ó sì jẹ́ olóòótọ́ sí gbogbo àwọn tó gbà á gbọ́ lónìí. Ohun gbogbo tí ó ń ṣẹlẹ̀ nínú ìgbésí ayé rẹ, tẹ̀síwájú nínú gbígbàdúrà pẹ̀lú ìgbàgbọ́ rẹ sí ìṣe. Ọlọ́run ṣiṣẹ́ ohun gbogbo papọ̀ fún rere rẹ, pàápàá nígbà tí ìwọ kò lè rí ẹ̀kọ́ àmúrelé. Sọtẹ́lẹ̀ rẹ̀ lójoojúmọ́ pé ohun gbogbo ń ṣiṣẹ́ papọ̀ fún ire rẹ. Ṣe é ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀rí rẹ yóò sì dé kánkán. Ẹ̀kọ́ àmúrelé. Sọtẹ́lẹ̀ rẹ̀ lójoojúmọ́ pé ohun gbogbo ń ṣiṣẹ́ papọ̀ fún ire rẹ. Ṣe é ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀rí rẹ yóò sì dé kánkán. Àdúrà. Olúwa, fún mi ní ìgbàgbọ́ tí kò lè mì, kí o fún mi ní òye láti ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ìpinnu rẹ. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.